Dìde ogun tó lọ.
Dìde dìde Ìkòyí ogun tó lọ.
Oníkòyí dìde ogun tó lọ.
Dìde dìde Ìkòyí ogun tó lọ.
Mariam Àjọkẹ́ òkú ọdún o. Ìyá ní fọ́ọ̀sẹ̀ di òkú ọdún òkú yèdùn ọdún ayọ̀ lọ́mọ ṣe. Mariam Àjọkẹ́ ọmọ akẹ́lẹ̀ òkú ọjọ́ bí rẹ̀ ó ti dára kò ní dìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọmọ ìyá mi wọ́n ṣe bọ́lá tán. Ọmọ agbógunjọ Ìkòyí wọ́n sì mọ kí ọ́ ní gbèjègbèjọ. Arógundádé Ìkòyí ọmọ àrọ̀ sọ́lẹ̀ dógún. Ọmọ apọ́n lálẹ́ èpò. Ọmọ akúyanyan bọ̀ tẹ̀lẹ́rù. Oníkòyí ń de ògùn tó lọ ẹ̀sọ́ kò ìmọ̀ kúdẹ́gbẹ̀ẹ́dù àkàlà. Ọmọ àpòyà àpò ọmọ fàyọfà ọmọ rùn yọrùn. Ọmọ gúnugún balẹ̀ àpòwé. Àkàlà balẹ̀ ajẹ́ ẹ̀dọ́. Tẹ̀tẹ̀rẹ̀ orí ọ̀tẹ̀ yẹ̀kú ní bó ń bá balẹ̀ wọ́n jẹ́ fún akọni fún ọmọ gbóòmà. Ọmọ bíbẹ̀ bógun lọ jẹ ní àgbẹ̀ tí mo dódò ọba kí n tó bọ́jú. Mariam Àjọkẹ́ mọ́lẹ́mí mọ́lẹ́ àwọn bàbá rẹ̀. Ọmọ rẹ̀ ṣàjèjì ojú sí lálọ́. Parí ọ̀la ara rẹ̀ sa ọmọ epo. Fèníṣẹ́pọ̀ ń fèní níbi rẹ̀ sa nínú ọmọ bẹ́lẹ́pọ̀ pọ́n. Wọlé òbúpọ̀ níyàmọ̀dé lára. Ọmọ dúdú lẹ́gbọ́n pupa làbúrò lé bàbá yẹn. Ọmọ ewúrẹ́ ló kú la mẹ́wúrẹ́ jiyàn o. Àgùntàn ló kú la mágùntàn jẹ́ ká. Màálùú ló kú la gbẹ̀rù rẹ̀ gẹ́gẹ́ níwájú ọba. Àgbẹjọ́ ni wọ́n gbẹ̀rù ẹ̀sìn nílé bàbá tó bí yẹn lọ́mọ. Dùn mí lọ́tí dùn mí lọ́tí kẹ́ni mọ́dùn rẹ̀ sà lọ́tí ọmọ bẹ́lẹ́pọ̀ pọ́n. Àwọn ọmọ ẹni tí ọ̀gbọ́n ọmọ ẹni tí ọmọràn. Wọ́n láwọn ọmọ tá a jẹ tá a fi pọ́n rọrọ bí epo. Wọ́n máa pọ́pẹ́ là á jẹ tá a fi pọ́n rọrọ bí epo. Ohun márùn-ún lẹ́rí tó forí kanlẹ̀ láàfin ọba. Wọ́n láwọn lè sọ tó tóbi. Yímíyímí sọ pé òun lè ṣuṣẹ́. Ọ̀pọ̀lọ́ sọ pé òun lè ṣèlẹ̀kẹ̀. Alákan sọ pé òun lè fọpo. Àkókò sọ pé òun lè pẹ́dó. Aláǹtakùn sọ pé òun lè rànwọ́. Tájà fọdún àkókò gúnyán. Tájà sólẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́ mọ́mọ́ rẹ̀ lọ́rùn. Tájà fẹ́pọ̀ alákànṣe bẹ́ẹ̀. Tájà fowó aláǹtakùn ránṣọ. Ta lọ́jà fọṣẹ yímíyímí wẹ̀mọ́ rẹ̀ lára. Parí ọlá ọmọ ọba dúdú etí ẹ̀kọ́rọ̀. Fèníṣẹ́pọ̀ fèní níbi rẹ̀ sá nínú ọmọ bẹ́lẹ́pọ̀ pọ́n. Iná òdì fún mi lẹ́pọ̀ èmi ó sì jẹ́pọ̀ bẹ́lẹ́pọ̀ pọ́n àjẹ àjẹjẹ́ ojú sí lálọ́. Ìyá ní fọ́ọ̀sẹ̀dì ó ti sọdún eléyìí ó ṣe tẹ̀mí ìsìtòwó tọmọ. Lágbára orí ìyá rẹ̀ lágbára orí bàbá tó bí ọlọ́mọ. Ìyá ní fámẹ́rì àmọ́jọ́kẹ́. Bẹ́tí rẹ̀ bá ń já. Ọní ọmọ mi kàn yá rẹ̀ mo ṣe bọ́lá tán lónìí mọ́ kí ó ní gbèjègbèjọ. Ọ̀rọ̀ tí ń pa ọ́ lẹ́rìn-ín ọlọ́run ò ní jọ́ pa ọ́ lẹ́kún. Bá mi ṣètọ́jú ẹ̀gbọ́n rẹ̀ dáadáa wá sí látù àti fákámi. Ó ti dára kò ní bàjẹ́ láéláé. Ó ní kò yí dìde ogun tó lọ.
Dìde dìde Ìkòyí ogun tó lọ.
Ó ní kò yí dìde kò yí ogun tó lọ.
Dìde dìde Ìkòyí ogun tó lọ.
Oníkòyí dìde.